You are all in all. Tosin, no matter what happens, when success come my way, I will praise the Lord. You alone are worthy, Lord. You alone are worthy, Lord. To be praised and You alone are worthy, Lord. You alone are worthy, Lord. To be praised and honored. Yeah, yeah. You be faithful, Lord. From the ages past. That is why your name, Olórúkọ ńlá, is forever. You alone are worthy, Lord. You alone are worthy, Lord. To be praised and You alone are worthy, Lord. You alone are worthy, Lord. To be praised and honored. You be faithful, Lord. From the ages past. That is why your name, Olórúkọ ńlá, is forever. Ó di ilé onítèmi èèyàn mi. Abíọ́dún yé mo bá ròde. Ọláwùdé èèyàn mi pàtàkì tèmi nìkan ṣoṣo. Aláṣẹ Eighty Delicious nílùú London. Ọkọ̀ Fọláṣadé èèyàn mi ni. Bàbá Túnjí Sani Romabe ọmọ wọn ní Ìjẹ̀ṣà. Ṣé bí wọn lọ máa ké rere bí erin lóko? Ṣé bí wọn lọ sọ pé tóbìnrin bá fojú dòrò òrùn wá dé? Obìnrin wọn kó òrùn éèbọ̀ òwe. Bàbá Túnjí èèyàn mi ni ìmọ̀lẹ̀ Sunday ní àlùkò. Sunday àlùkò tó jẹ́ ẹyẹ ọkọ̀ táyé lórí. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ayé lólu lórí kí gbogbo yín. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Sunday ẹyẹ ìkọ̀lé kìí sánilé. Ó ṣàmà gbẹ́ gọ̀jọ̀gọ̀jọ̀ tó bá bú ẹlẹ́yìn ṣùgbọ́n aláìkú. Tó bẹ lójú yẹn má ṣe bínú rárá. Bá mi sọ pé akọ́ni kọ́ńtà ọ̀dàlẹ̀ òun ẹ̀rí ẹ̀dá. Akọ́ni kọ́ńtà ọ̀dàlẹ̀ òun ẹ̀rí ẹ̀dá. Tẹ́ bá jọmọ láńkẹ́, a ò fi iná kẹrù ní tẹ̀sán. Tẹ́ bá jọmọ láńkẹ́, a ò fi iná kẹrù ní gangsta. Tókunbọ̀ òdúlọ́wọ́ yẹ mo bá ròde olówó orí ilé tèmi bébí. Bàbá Jordan, Bàbá Lawrence èèyàn mi, Bàbá Khalid, Bàbá Leo. Ẹ̀mọ Ṣàgámù ṣàlìlẹ̀, aláya púpọ̀, Tókunbọ̀ aláya púpọ̀. Wà ló wà ibẹ̀ o.
Ẹ bàbá bá mi ṣe.
Tókunbọ̀ aláya púpọ̀. Wà ló wà ibẹ̀ o. Máa rọra o. Ẹ bá mi kí barista. Barista Jude Mọ́sí yẹ mo bá ròde. Solicitor. Mi ò jẹ́ gbàgbé. Títí láyọ̀ yé mo bá ròde. Màmá àbèjì. Màmá àbèjì lọ́jọ́ sá. Ó fowó wọlé. Èèyàn tinú ayéfẹ́lẹ́ yẹ mo bá ròde. Ó fọlùkè má bá lọ. Ayéfẹ́lẹ́ ọ̀rọ̀ bọ̀ tí ó kọ́ ọmọ yẹn kọ́. Ẹ bá mi kẹ́gbọ́n Yẹmí, Ògúnrìndé yẹ mo bá ròde. Ẹ kí gbogbo dọ́kítọ̀. Dọ́kítọ̀ Kúnlé yẹ mo bá ròde. Ọdẹ Yẹmí. Mi ò jẹ́ gbàgbé. Ẹ bá mi kí ẹ̀sì. Ọkọ̀ bí Sọlá ṣáà ló máa gbé. Ẹ bá mi kí dọ́kítọ̀ Jíjí. Dọ́kítọ̀ Jíjí yẹ mo bá ròde Gbẹ̀ngà. Mi ò jẹ́ gbàgbé kí mi bá ń tẹ́fà. Ẹ kí Kọ́lá o, ẹni rẹ̀ bá ń tẹ́fà ṣáà ní ìlú máa gbé àsùngbàgbé lórí ikọ̀ ẹ. Ẹ bá mi kí Sake, olówó orí bọ́sẹ̀ èèyàn tèmi Sake. Ìgbà bá tó lónílùú gbèlú lọ. Sake.
Ee, ìgbàǹbájọ́ lọ nílùú gbẹ́lù lọ, ẹni kọ́ nílùú ó gbẹ́lù padà. Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń wò mí o. Ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ mọ̀ kú rọ̀lẹ́ bó bá dé orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà. Ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo ẹ̀yin tí Maryland, tí Baltimore. Ẹ kú òjò wìrìwìrì yìí.
Òjò tó ti rọ̀ látàárọ̀ kùtù tí ò dáwọ́ dúró. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá rèé. Àtúntìdé, àtúntì balẹ̀ gbàgà, àti balẹ̀ gbìgì sórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní baba ló ń ta digital studio láti beam live to the world. Baltimore làwọn fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káàbọ̀, ẹ kú ilé. Mo ráwọn èèyàn wa lọ́tún lọ́sì, báwọn kan ṣe ń wọlé sórí Sami Dayo Agboola, lára wọn kan lórí baba ló ń ta, àwọn kan rèé o lórí Dayo Agbo Media Diamond. Bẹ́ẹ̀ mo rẹ́yìn kan lórí Dayo Agboola Radio TV. Ẹ̀yin tẹ́ wà lórí ló ń ta bàbá ní Instagram, mo kí yín o. Ẹ̀ tó ìpò ní baba ló ń ta náà lẹ́wà lórí Instagram, gbogbo yín mo kí. Ẹ̀ tẹ́ ń wò wá dára ẹ̀ lórí YouTube, ẹ kú àbọ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ lórí rédíò wa Dayo Agboola Radio TV lórí fóònù yín, ẹ kú àbọ̀. Àtúntì dé, àtìlálẹ̀ wù bí ọ̀wàrà òjò ẹ́.
Bí wọ́n ní wọ́n pa ọmọ, ọlọ́run ọkọ̀ ìyá wọn. Ṣàṣàǹgẹ̀lẹ̀ ní nílò.
Kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kúrúkúrúkúrú kúrúkúrúkúrú parapapapa. Kò ní máa yà yín lẹ́nu pẹ́lú ara lórí eléyìí tó ń dá ogun eléyìí tó ń túlẹ̀ tó ń kó ní kọ̀ọ̀kan tó ń là mọ́lẹ̀ yìí. Lékè lẹ́bàá tilẹ̀ ń gbọ́ yẹn, àwò bàbá ló ń ta láti London yẹ́sìkẹ́. Dáramọ́lá Morákinyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Àwọn tiẹ̀ ní ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọ́wọ́ ń yá, wọ́n ní well done sir. Ayọ̀ọ́lá bí mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣèyí Akíbínú, òyìnbó olórin ní New York, ẹ kú àbọ̀. Bàbá wa ẹnjìníà Samidélé Àjàyí, mo kí yín o. Tí Molúpọ̀nà, mo rẹ́yìn náà. Olùṣọ́ àgùntàn Samson Bámgbégbìn, mo rí yín o, wọ́n thank God. Ọwọ́ ń yá, you are welcome. Oyinda Mariam, mo rẹ́yìn náà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Ti gẹ́gẹ́ ti gẹ́gẹ́ ti gẹ́gẹ́ ti gẹ́gẹ́. Muyideen Àyànkúnlé, mo rẹ́yìn náà o, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀, gbogbo yín mo rí. Ẹ jẹ́ kí ẹ tó bá bínú kó má bínú, kó má bínú, kó má bínú. Ẹ àní ẹ jẹ́ kí pẹ̀gànpẹ̀gàn má pẹ̀gàn mọ́, ẹ jẹ́ fílẹ̀. Àní ẹ jẹ́ kí ẹ tó bínú má bínú mọ́, lẹ́kẹ̀lẹ́ bàtí wọ́n bọ ọjà o. Abẹ́sọ́lù Adé, òyìnbó onílù, bó o ní? Ẹ mọ̀ kú àbọ̀, bó o ní adúdé lónìí. Okay now. Tó bá jáwọn ewúrẹ́ tó ṣá prápra, ó lè tẹ kọ̀ǹpútà olówó ẹ̀ kó fún apá lọ́ọ̀kì ẹ̀ kó fi lọ́ọ̀kì sí i. Ẹ má fàdàbà wé tòlótòló. Bẹ́ẹ̀ ni, ẹ má fàdàbà wé tòlótòló. Ẹ má fẹni tó kú wẹ́ni tó sùn. Ẹ má fi Dayo Agboola Radio TV wé àwọn rédíò TV tó kù o. Ẹ má fi wọ́n wé rédíò station tó kù. Ẹ má fi wọ́n wé tẹlifíṣàn station tó kù. Ẹwà ẹnu Yorùbá ń tiwa, ẹwà ẹnu Yorùbá. Orí ọ̀tá ti bàjẹ́, orí ọ̀tá ti dàrú, orí ọ̀tá ti fàya. Lápálápá ti di bèrèbèrè, lékè ló sọ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo lónìí, òwe méjì kan ni mo fẹ́ mú wá, mo fẹ́ káwọn èèyàn wa bá wa dá sí nílé o. Abínú ṣàwà Tèmítọ́pẹ́ àbúrò mi, bò ó ní? Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá yẹn rèé o láti Dayo Agboola Radio TV. Mo ní òwe méjì kan ni mo fẹ́ mú wá káwọn èèyàn bá wa parí ẹ̀. Just two always, just two always, òwe méjì péré kẹ́sì bá wa dá sí i. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ lè pè wá sórí nọ́mbà wa 443-410-2427, 443-410-2427. Bákan náà, ẹ lè type kẹ́ ẹ gbé wọlé. Òwe méjì ni ẹ kò bá parí ẹ̀, just two oasis. Hey.
Mahogany de Russell, I can see you. Mahogany de Russell, welcome to the show.
Ẹ bá mi kí ló sì fi ń kọ́.
Ó ṣàforíforí.
Àkọsílẹ̀ yé mo bá ròde èèyàn mi. Èmi ò jẹ́ gbàgbé tọ́pẹ́ tọ́pẹ́. Tọ́pẹ́ o, àkọsílẹ̀ yìí. Ẹ bá mi kí tún jí ìjìnlẹ̀ pápápá. Jídé o, yẹ́lò yẹ́lò. Jídé Jídé, kò jẹ́ nínú ọlá ẹ̀ yẹ́lò. Túnjí o, ẹ bá mi kí kò lè. Tọ́pẹ́ tọ́pẹ́ àkọsílẹ̀. Ìkóṣìṣẹ́ àkọsílẹ̀ yé mo bá ròde.
Mo ní ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò lónìí, ẹ máa máa bá wa dá sí ọ̀rọ̀ yìí. Òwe Yorùbá méjì péré ni o, kẹ́ ẹ bá wa parí ẹ̀. Tí ẹ bá gbà á, á sọ fún yín bóyá ẹ gbà á. Tẹ́ ẹ bá ṣí, á sọ fún yín bóyá ẹ ṣí. Mo lẹ́ẹ̀ lè pè wá sórí 443-410-2427 tàbí kẹ́ ẹ type result yín. Yes kẹ́ yẹ́
Aláṣẹ Podium TV.
Ooo.
Aláṣẹ Podium TV, aláṣẹ Podium Magazine. Ìyé òye ẹ̀fọ́ àlàyé mo kí ẹ kí ẹ. Ó ti wọlé jọ. Ẹ kí Súlẹ̀, ẹ kí Níkì. Ayọ̀lá ọmọ onímọ̀ ti sọ̀rọ̀ nílé lórí ọ̀lẹ́.
Ẹ gbọ́, ládùúgbò mi tí n ò tí ì yó, what can fa àti ìyó ládùúgbò wa èyí ló gbé kànga máa kó wa ní rice jẹ lọ.
Ọmọ náà.
Hey! Tá àti ìyó lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn kan ru epo wa jáde. Tá àti ìyó lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn kan kó kòkó wa jáde. Láì tí ìyó lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn kan ru góòlù wa jáde. Láì tí ìyó lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn kan kówó wa lọ sílùú bòmíì. Ẹ̀yìn àhà, what can fà á? Kí ló dé?
Abíọ́dún àkùnrin mo kí ẹ kí ẹ. Ọlọ́láyé mo bá òde èèyàn mi. Èèyàn kẹ́mi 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 náà ó tọ́jú mi ní Nàìjíríà. Yé mo bá òde ọmọ láàdúgbò mi. Títí ó yẹ ká rẹ̀ lè gàgán ní
Ọdí máa. Lánàá mo béèrè, mo ní ta lẹ̀yin fẹ́ dìbò fún lórílẹ̀‐èdè Nàìjíríà ní February 16? Àwọn èèyàn 72 náà fẹ́ dìbò fúnpò ààrẹ. Ta lẹ̀yin fẹ́ dìbò fún nú wọn? Ẹ̀yin ẹ̀ dáhùn lánàá, ṣùgbọ́n lónìí o, ìbéèrè tá a gbé ta rèé, òwe Yorùbá ni wọ́n ní kẹ́ ẹ bá wa dá sí i. Ẹ̀yin, òwe àkọ́kọ́, wọ́n ní ilé là ń wò. Ẹ parí ẹ̀. Ilé là ń wò. Ṣéun Marcus, òyìnbó olórin, àwọn tí Royal Band, mo rí yín o, ẹ kú àbọ̀ orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wọ̀ alájà Agboola Rédíò TV. Àní lónìí, àníkẹ́ bá a dá sáwọn òwe yìí. Wọ́n ní ilé là ń wò, ẹ bá wa parí ẹ̀. Ilé là ń wò. Ìbẹ̀rẹ̀ òwe Yorùbá kan nù, ilé là ń wò.
Àwọn tó wà níbẹ̀, àwọn ni wọ́n ò.
Òwe kejì náà fẹ́ bara jọ́. Wọ́n ní adìyẹ funfun. Òwe àkọ́kọ́, ilé là ń wò. Òwe ẹ̀kejì, adìyẹ funfun. Alẹ́ lè pè wá sórí ètò 443-410-2427. Ẹgbẹ́ wa láago ẹ́ Lékè Lẹ́bàtì rèé, òyìnbó olórin ní London. Let's go. Àwọn tó ti forí ṣépè fún rèé. Ohun microphone ni ó mú gìtá ni ó ń kọrin lọ́nu. Ó tẹ̀ máa máa fìkan wọ̀kan lọ ni. Ẹgbọ́ òre.
Mo fẹ́ sọ sórí.
Ẹ̀hẹ́n.
Mo fẹ́ sọ sórí.
Ẹ́.
Mo fẹ́ sọ sórí. Mo fẹ́ sọ sórí. Lórí gbogbo olólùfẹ́ mi o. Mo fẹ́ sọ sórí. Ṣé mo ti sọ̀bọ̀ tọ́ta ní Nàìjíríà? Ṣé mo ti sọ̀bọ̀ tọ́ta ní Nàìjíríà? Ṣé mo ti sọ̀bọ̀ tó máa lọ sínú ike? Ṣé mo ti mẹ́fà ó máa mú mọ́ lọ? Orúkú ní ilé kọ́kọ́ jáde síta.
Ẹ̀ ń gbọ́ sórí.
Ó jáde síta ó tẹ̀lé.
Àní adìyẹ funfun.
Ó fi pamọ́ ní sóbò.
Ilé là ń wò, òwe méjì tí a béèrè lónìí nù.
Ó gbègbè sílẹ̀, ọ̀gá Jésù lọ, kékeré kan wá débẹ̀, ó wá fi kékeré lọ, ìgbà tí bọ̀bọ̀ ta dé ó, bọ̀bọ̀ wá dé. Ó ní ta ló gbégbé sóbò mi? Ta ló gbégbé sóbò mi? Ta ló gbégbé sóbò mi? Bá mi wá gbé sóbò mi.
Muyideen Àyànkúnlé, àwọn dárúkọ nǹkan bẹ́ẹ̀ o. Èmi ò wá sì ní sọ pé wọ́n gbà àbí wọ́n ṣí. Wọ́n ní ká tó sọ ọmọ lórúkọ, ilé là ń wò, ká tó sọ ọmọ lórúkọ, àwọn náà sọ bẹ́ẹ̀ o. Èmi ò tí ì ní sọ pé wọ́n gbà àbí wọ́n ṣí o. Òwe kejì, adìyẹ funfun. Pé kò sówó, owó bẹ́ẹ̀ lápò rẹ̀. Wá bá mi gbọ́rọ̀ mi, ilé ayé sàn mi títí ọjọ́ alẹ́ o. Kẹ́bí bọ́dí fẹ́ràn rẹ, Olúwa bá ti fẹ́ràn mi, àbùṣe ti bùṣe. Agode ṣakọ́, agode ṣakọ́, agode ṣakọ́, agode ṣakọ́, my enemy no go last you. Hey, agode ṣakọ́. Lékè ó ti láwájú, ó kọjá àbíkíáfù. Tí n bá ń gbórin, inú mi á sì máa dùn. Ayé òwe àkọ́kọ́, ilé là ń wò, ẹ parí ẹ̀. Òwe ẹ̀kejì, adìẹ funfun. Abèṣó, mo rí yín lórí ètò, ẹ̀kú àbọ̀. Ẹ ṣé tẹ̀ ṣí mi sílẹ̀, mo di tẹlifíṣàn, mo dẹ̀ máa ṣó. Lékè lẹ́bàtì lẹ́ ń gbọ́n. Mo ní lórí ètò lónìí, òwe méjì ni mo jù síta. Àkọ́kọ́, ilé là ń wò. Ẹ̀kejì, adìyẹ funfun. Bẹ́ẹ̀ ṣe ń pe àṣà yín, mò ń kọ́lẹ̀ o. Ẹnìkan lóyìn fún wa ní àṣà rẹ̀, ṣùgbọ́n wọn ò ní sọ bóyá gba àbọ̀ sí. Ó dìgbà tó tásìkò bá tó láti fi ètò ìdíje hàn. Muyideen Àyànkúnlé, mo rọ́wọ́ yín. Àti rí èsì kejì. Èsì àkọ́kọ́ lẹ mú wá yẹn, ilé là ń wò. Èsì kejì, adìyẹ funfun.
Ẹ̀rọ mi kí tún lè lọ́sà, ọlá mi lọ́sà. Mi ò jẹ́ báyìí. Ìmọ̀lá mi máa lù bí jẹ́ nínú ìfẹ́ o.
Mi ò jẹ́ bá wọn kú ẹ. Ọ̀rọ̀ ló sọ. Tó o bá jẹ nínú owó ẹnìkan tó tún bu ọ̀hún ló jẹ́ yẹn ọ̀hún. Ee, jèṣà yóò jọ ọ̀hún. Ẹ̀rín wọ̀rọ̀ kan, àrùn ìkódó, ẹ̀fà tí èmi. Bírò ń bírò, bírò ń bá, ó dà ládàá kẹsàn-án, gbangba lẹ̀ wá. Olúwàjọ wá gbé mi sókè kóróbó. Ẹ wò ó, tẹnu kọ́ tètè bọ̀lì kọ́. Kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán o, àfi tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde. Agbalẹ́tù ọmọdé làwó. Ee, àwọn làgbà adìyẹ funfun, làgbà adìyẹ. Ẹyin adúra wa lọ, jàkadì kọ́, jàkadì kọ́. Ee, Bámidélé Fálùsì, àwò bàbá ló ń ta ọmọ wọn Èkìtì kété bó ni. Àlá ń béèrè béèrè méjì lọ́wọ́ yín, òwe méjì péré ni. Wọ́n ní ká ẹ parí àwọn òwe méjì yìí. Àkọ́kọ́, ilé là ń wò, ẹ parí ẹ̀. Ẹ̀kejì, adìyẹ funfun, ẹ parí ẹ̀. Bó bá wù yín, ẹ lè pè wá sórí ètò. Tó bá sì wù yín, ẹ lè type ẹ̀ síbẹ̀ ń ẹni opportunity ẹ̀ ayé. Ó yá.
Ó yà ní aláwo ya lórí ṣe ọ̀rọ̀ rẹ̀ wẹ́lẹ̀ kiri. Torí gbogbo olólùfẹ́ àwa, ó olólùfẹ́ gbogbo Levite. Kò ṣe báwa náà, ọlá Elédùmarè rọba wa. Ọlọ́run ẹ̀sán. Èmi gangan lolúwa gbé mi lékè. Àfìrí bẹ́ẹ̀ níjẹ̀kan, akọrin bí ẹni láfárá wí. Mo ṣe báwa náà kù, Olúwa ló fún wa ṣe. Ó yà ní ẹ̀ láwo ya lórí ṣe. Ọ̀rọ̀ rẹ̀ wẹ́lọ̀ kiri. Ó yà ní ẹ̀ láwo ya lórí ṣe. Ọ̀rọ̀ rẹ̀ wẹ́lọ̀ kiri. Alájọbí á dá wa láre. Kúnlẹ̀ àbíyamọ á dá wa láre. Alájọbí á dá wa láre. Kúnlẹ̀ àbíyamọ á dá wa láre.
Orí dá wa láre láìṣe láìrò. Ó yá ẹ wo.
Ókè.
Àní òní ti rí kọ́ ló máa rí ní túmọ̀. Má sùn rẹpẹtì, má sùn rẹpẹtì, má sùn rẹpẹ̀, má sùn rẹpẹtì. Ìlú yẹn tán. Ìṣẹ́sí, ìṣẹ́sí lòó. Àní ìṣẹ́sí o, ìṣẹ́sí lọ́la. Bóní ti rí kọ́ ló máa rí ní tomorrow. Ẹ jẹ́ ká ṣe rere lónìí torí ọ̀la. Àwọn olóṣèlú wa tó ti wà ń bẹ̀ 50 years ago, káná ṣe rere ni àbáníọ́mọ jẹ́ lọ àbí kílẹ̀ rò. Ẹ ṣe rere, ṣe rere kó lè yẹ ọ́ ẹyin, kó lè yẹ ọ́, kó lè yẹ ọmọ rẹ. Bóni ti rí kọ́ ló máa rí ní tomorrow, yẹ́sìkẹ́. Ìṣẹ́ sí lọ́la.
Today Ìjọsà. Today, today Ìjọsà. Today, today Ìjọsà. Bobby, Bobby Ìjàwó. Bobby, Bobby Ìjàwó. Abe, Abe Martinez. Abe, Abe.
Ayọ̀túndé Ayọ̀dìran.
Aláṣẹ bíi
Àwo bàbá ló ń sá. Àwo Buhari. Àwo Ọláwálé Ọlọ́lá. Ẹ kú àbọ̀ sórí ètò. Màmá ní journalist tó di pastor tó di politician. Ẹ kú àbọ̀. Àwa nu o, bó ni mo ní ká ẹ dá sọ̀rọ̀ yìí, àwọn òwe méjì yìí, ẹ bá wa parí ẹ̀. Ilé làwọn o, ẹ parí ẹ̀. Adìyẹ funfun, ẹ bá wa parí ẹ̀.
Àtíkù àkọ́kọ́ sílé lájà wa. Another Àtíkù is a counterfeit. Ọláyínká Àtíkù àtúgbàgbé oníkan ẹ̀. Àwọn òbí tó Òṣòdì ní Olúwa ló fi ń ṣe káàkiri. Mi ò jẹ́ gbàgbé, ó di tèmi àìrá.
Ọlábọ̀dé Ezekiel, mo lẹ́yìn náà o. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé kanlẹ̀, ẹ má bá a dá sétò náà. Wọ́n ní ilé làwọn o, ẹ parí ẹ̀. Adìyẹ funfun, ẹ parí ẹ̀. Ẹ mo yẹ fẹ́ bá wọn bú ẹ. Wò ó. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní ṣọ́wọ́nyá lẹ́tọ̀ ètò ní ṣọ́wọ́nyá yẹ́sìkẹ́. A ní ẹ bá wa parí òwe méjì yìí. Òwe àkọ́kọ́, ilé là ń wò. Òwe ẹ̀kejì, adìyẹ funfun. Muyideen Àyànkúnlé, àwọn náà ti kọ́kọ́ sọ ẹ̀kan fún wa ń bẹ̀ o. N ò wá mọ̀ bóyá gbà á. Ayọ̀túndé Ayọ̀dìran, àwọn náà ní ilé là ń wò. Ká tó sọ wọn lórúkọ, n ò ní sọ bóyá àwọn náà gbà á. Wọ́n kọ́ lẹ̀ bóyá àwọn náà gbà, wọ́n sọ bẹ́ẹ̀. Tó bá tó àsìkò, á sọ fún yín bóyá ẹgbàá àbẹ́ ṣí. Amos Olúwọlé Ọmọtúndé JP, Justice of Peace, Jerusalem Pilgrimage, mo rí yín o, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa dá sáwọn òwe méjì tá a gbé síta. Ilé là ń wò, àwọn kan ti sọ̀rọ̀ mi àwọn bòyá gbà àbọ̀ sí. À ń lọ yàrá ìkéde wa ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. A sáré lọ ṣe pápápá ní yàrá ìkéde wa pópòpó. Tí ẹ bá wojú aago yín, aago 2 kù ìṣẹ́jú 9 lọ́dọ̀ wa ń bí ẹ. Ẹ ẹ wo wé olòlò má sùn orúkẹ.
Yóò jẹ́ gbàgbé àdínní. Ọkọ rẹ̀ mo kí ẹ kí ẹ. Ẹ bá mi kí wọ́n dé. Ọ̀túnba Sheriff lọ́fà.
Wọ́n ní ẹ máa fi jó yahoo ṣe. Yes.
Orí Santos mi nìkan ṣoṣo.
Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n tún ní adìyẹ funfun kò mọ ara rẹ̀ lágbà. Wọ́n tún dáhùn béèrè yín wá, àmọ́ bóyá gbà o, àtúbà yín kọ́lẹ̀. Tó bá tó àsìkò tó yẹ ká sọ ánsà, á sọ bóyá ẹ gbà á ẹ̀yìn. Ẹ ìwọ wáyé wá gbowó. Lékè lẹ́bàá ìtìrẹ́ ó kọjá bẹ́ẹ̀, débẹ̀ ń gbádùn ẹ̀. Orí ló ní ṣe, wọn ò mọ̀ kórí ni, wọn ò mọ̀ kórí ni, kẹ́ni má ní ṣe bóògùn ni, wọn ò mọ̀ kórí ni, gírígírí. Ìlú yẹn mo sọ fún yín yẹn, ẹ lè dá mọ̀ tẹ́yìn ò bá ṣe lábàndì. Sọ fà sọ. Orí ló ní ṣe, wọn ò mọ̀ kórí ni, kẹ́ni má ní ṣe bóògùn ni, wọn ò mọ̀ kórí ni. Ẹ̀dá ò láròpin o, Èdùmàrè fún mi ní mọ̀ nílò, Èdùmàrè fún mi ní mọ̀ nílò. Lékè lélòlòlò lélelèlè. Àbí ẹ wò ó, tóní bá dùn, tóní bá dùn, mo lè play láti bẹ̀rẹ̀ dé parí. Wọ́n ní ẹ̀dùn ọsàn láàmú 12, tọ́pọ̀n bá ti sùn, tọ́sàn bá ti dùn, a lè mú gba ẹyin. Tí ẹ bá mú gba tán, kíkún wá ṣe ròǹdòròǹdò nu, jẹ̀díjẹ̀dí gbogbo rẹ̀, vitamin C á pọ̀ lára ẹyin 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 ẹyin. Lólòlòlò lólòlòlò, I wanna see you yọkọlú yọkọlú. Tí n bá ń gbórin Lékè Lẹ́bàá, inú mi á máa dùn, ara mi á máa yá gágágágágágá bí akẹ́kọ̀ọ́ aṣọ. Olórí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Ẹ mọ́ gbàgbé pé tó bá di láago 5 lónìí, ẹ̀yìn aago 11 nù ní Nàìjíríà, ìgbà wọn la máa mú ètò àyọkà wá pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ìwé tá à ń kà lọ́wọ́lọ́wọ́, èwo ti ẹ̀ lè rántí rẹ̀ ná? Ó dàbí ẹ pé ewu ń bẹ àbí àwọn rántí mọ́. Ẹ ṣe pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò àyọkà tó bá di láago 5 lónìí, Maryland time.
Ọmọlúwàbí ni màá fi ṣe títí Ṣọlá Adédèjì. Máa jẹun tó dára sí kù. Ọkọ̀ mi pé ọjọ́ tó dára sọ̀rọ̀. Ẹni bàbá iṣẹ́ ìdílé lọ. Máa jẹun tó dára sí kù. Ẹ̀gbọ́n mi Sunday. Máa jẹun tó dára sọ̀rọ̀.
Àbí ṣòmọ̀ gbà tí kò lè jẹun tó dára sí kù rẹ̀, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, aláyọ̀ mi ni. Ó dáa gbọ́sókè.
Ètò Ṣọwọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n bá kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìbò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n bá kàn sí i. Ṣọwọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí ìyá o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola.
Rédíò TV kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí ó. Dayọ̀ Agboola Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday
ti Friday, látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni o.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn.
+1 44 376 08578. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn o, polówó ọjà, kájé bugbájẹ.
Fún aláṣegbọ́, fún aláṣejó, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ nìyẹn. Bó dẹ̀ ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn. Olórí Sùlẹ̀ mọ̀nà àti ọba fífi gan, ó ṣe nìkan dájọ́.
Ah! Ó lálẹ́ wù bí ọ̀wàrà òjò. Hey! Súlẹ̀ Àdìó Àtàwẹ́wẹ́ òun lẹ́gbọ́n yẹn, Mr Packaging, public figure. Orí ètò wa náà lẹ ti lè gbọ́. Ṣeun Marcus, òyìnbó olórin, mo rí yín o. Àwọn tiwa ní Maryland nìyẹn. Àwọn Royal Band, ẹ kú àbọ̀ sórí ètò. Orin Súlẹ̀ Àdìó Àtàwẹ́wẹ́ rèé, public figure, gbọ́dọ̀kẹ́.
Ìrókò tí wọ́n sì lè àgbẹ̀dọ. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Bàbá débi iṣẹ́, iṣẹ́ là ń ṣe, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ìrókò tí wọ́n sì.
Tí ìrókò bá wó sílé gbẹ́dógbẹ́dó, iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ́ni bá wá kú sílùú alápàtà ńkọ́? Ah, iṣẹ́ bẹ̀rẹ̀. Eh? Omi wọlé oní pure water, wàhálà dé.
Ẹlẹ́ta tó náà ṣàlẹ̀ mọ̀ wá sí. Ọlọ́run lókè máa jà kókó.
Public figure rèé.
Torí bójú bá ṣe méjì.
Súlẹ̀ Àdìó Àtàwẹ́wẹ́, Mr.
Mr Packaging ó kọjá be careful, ebe ẹ ti rí wọn. Hey! Tó o bá tiẹ̀ fẹ́ jó, àwọn onímọ̀ ojú sóde lónìí, tipátipá ni ó máa fọ́ọ̀sì ẹ jó. Yes. Chief Rotimi William Fadojú, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Aláàfin òwe méjì kan síta, àníkẹ́ bá wa dá sí i. Mo lẹ́ẹ̀ lè pè wá sórí ètò tàbí ẹ type ẹ̀ bí Ayọ̀túndé Ayọ̀dìrẹ́ yẹ type ẹ̀, bí Muyideen Àyànkúnlé yẹ type ẹ̀. Òwe àkọ́kọ́, òwe àkọ́kọ́, ilé là ń wò, ẹ parí ẹ̀. Òwe àkọ́kọ́, ilé là ń wò, ẹ parí ẹ̀. Òwe ẹ̀kejì, adìyẹ funfun, ẹ parí ẹ̀. Adìyẹ funfun, ẹ parí ẹ̀. Àwa lòkan gbé kan tìrẹ yeyeye.
Àdìgbò bá ti jẹ́ sórí àṣekò tó wà nínú ìfún. Ẹ má ṣe yẹ méjì aládìyọ ni ẹ wá lọ. Orin àkọ́tún tó gbójú owó lẹ́wọ́n fi ṣe bàjẹ́ lágbọ̀túnlẹ̀lẹ̀. Aláyé ń kọrin tó ń fọgbọ́n yọ. Ó ń pè ní ara tó ń kú wáyà. Ìṣọwọ́ tó ń gbà kò má láfiwé. Àdìó. Àdìó sílẹ̀ mọ́nà àdìó. Àdìó.
Aláwọn kan wà tó yẹ pé wọ́n ti forí ṣépè fún wọn. Wọn gbúdọ̀ mú microphone dání ni àbí kàn gbúdọ̀ gbọ́lù. Wọ́n máa sọ, wọn máa wọlé sínú ẹ̀ ní authentic, no copyright. Àdìó Atawẹ́wẹ́ rèé.
Àlùyá nílò ọ̀fẹ́ táwọn Yorùbá wí. Ó jẹ́ kí ní pákéjì fún iṣẹ́ ọwọ́ mi o. Àwọn tó dá ń gbé ní iṣẹ́ òòjọ́ wọn. Wọ́n ti depreciate from zero to zero. Èmi appreciate from nothing to something o. Wọ́n pé bá mi ní dọ̀tí torí mi ò pé lákùúfọ́.
Ẹ bá lùjó.
Pákéjì ló wà bá nìlú tí mo fi ń yọ lọ́sùn lọ́sùn lọ́jọ́ ṣe ń yọ torí mo pọ́nṣẹ́ mi dé. Àlùyá nílò ọ̀fẹ́ táwọn Yorùbá wí. Ló jẹ́ kí ní pákéjì fún iṣẹ́ ọwọ́
Ẹ ní pákéjì ìjó yẹn lọ́wọ́. Èmi ni mo ní pákéjì ìjó yẹn lọ́wọ́. Ẹ fẹ́ kọ, ẹ wá bá mi, ó yà bòsíkán.
Ṣùgbọ́n sáká máa ṣọ́ra ẹgbẹ́ díẹ̀ sí i ó lè gún régé ìyẹn lè ṣe ń kọ́ àwọn agbẹ́gilé mi. Fi ọtí má fi ọjà kó máa padà wá lọ́sẹ̀. Tó bá ṣe pákéjì ìyàn ní kò ṣe gbéraga. Mo fẹ́ kó ṣe níwọ̀n nítorí Ọlọ́run. Nítorí Ọlọ́run.
Wọ́n ní tó o bá ṣe pákéjì ní òní kó o ṣe gbéraga. Fiyọ̀ sí, má fiyọ̀ já, ìyẹn ló jẹ́ kí pákéjì ó dùn. Wọ́n fiyọ̀ díẹ̀ sí ibẹ̀, má fiyọ̀ já. Tó o bá ṣe pákéjì, má ṣe gbéraga nítorí wọ́ọ̀, nítorí Ọlọ́run.
Sọ wípé bàbá olóyè ló sọ wípé ìbáláyé ló ní ká máa pákéjì. Tí bá ní kó ṣe pákéjì iṣẹ́ ọ̀rẹ́ mi, kì í ṣe ti gbéraga sáà ní mò ń sọ. Láì ló sódà bá kí ló dé tó jẹ wá dábàá. Má lè kọ́ sọ̀mà lọ mo ṣe bá fọkàn ṣe ni.
Tán bá ní kó o fi pákéjì sí, má fi ṣègbéraga. Pákéjì kankan rí pé tí ẹ yàtọ̀ pé eléyìí tún kọjá be careful. Dinobu Dinobu, ọ̀gá olórin kan ló wọlé yìí o, Magic Finger. Dinobu Dinobu, bàbá nìyẹn. Ọláyẹmí Bámiṣayé, ẹkú àbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹwà, ẹ̀mọ̀ kú jẹ́ mẹ́ta. Ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ lòye, ọ̀tọ̀ làgbà, ọ̀tọ̀ ní pákéjì, ọ̀tọ̀ ní ká fi ìgbéraga sí ẹ̀yìn. Ohunkóhun tó bá bọ́ sọ́wọ́ rẹ, wọ́n fi ìgbéraga sí, torí pé ìgbéraga nìgbéra ṣẹlẹ̀ ìyẹ́sìkẹ́. Dinobu Dinobu, ẹ bá wa dá sí ètò yìí o. Òwe méjì ìlànà síta. Òwe àkọ́kọ́, ilé là ń wò, ẹ parí ẹ̀. Òwe ẹ̀kejì, adìyẹ funfun, ẹ parí ẹ̀.
Ayé ò lè rí bẹ́ẹ̀ lọ. Àlàyé ò lè rí bẹ́ẹ̀ lọ. Àlàyé ò lè rí bẹ́ẹ̀ lọ. Àtìlẹ̀ ayé ò lè má rí bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó ṣe ní kó ikú, Ọlọ́run tó ṣe ní wá. Ọlọ́run tó ṣe ní kó ikú, Ọlọ́run tó ṣe ní wá. Bọ̀ wá ṣọlá o. Agbájọ́jú ojúkú ṣẹ̀jẹ̀ Èèmọ̀ lókùtù pẹ́pẹ́.
Ah, Tẹ́ ẹ bá ń gbọ́ àdémọ́ kataporosis katamunga katakundiri katasọ́tà, ìtumọ̀ ẹ̀nu pé agbánilójú orúkún jẹ̀jẹ̀ kí wà lóde èmọ̀ rúgudu pẹ́pẹ́pẹ́pẹ́. That is bad day devil take water drink. Ọjọ́ burúkú èṣù gbómi mu nìyẹn. Hey! Agbánilójú orúkún yọ.
Kò ní ṣẹlẹ̀ láéláé.
Ah! Ẹgbọ́n lù yẹn, ọmọ lù yẹn ń gbálù.
Ohunkóhun tó bá ṣẹlẹ̀, ó ti wà lákọsílẹ̀ kó máa ṣẹlẹ̀ dandan ni. Ṣùgbọ́n àkọsílẹ̀ ó ṣókùnkùn sẹ́bíbọ̀dì láyé. Léèyàn bá mọjọ́ ọ̀la kò ní sáré kiri.
Bẹ́ẹ̀ni.
Àjùlọ nìyẹn, lọ́nà òfin jù wá lọ. Ohun ṣàlẹ̀ rí yẹn, Sólè Àdìo.
Ẹ má gbàgbé Súlẹ̀ Àdìo Àtàwẹ́wẹ́ rèé, Mr Packaging. Wọ́n pèlè ní public figure.
Ètí ò ní ipò kò kú ní ipò. Bí mo ṣe fọ̀rọ̀ tèmi sáwọn ọlọ́run bàbá mi sí ìkàtú pé kó lè bá mi ṣe. Ẹ ṣáà rí bó ṣe ń dùn tó ń gún régé, bó ṣe ń dùn tó ń lọ dédé. Bàbá mi wá lọ́hùn tó ṣe tèmi ọdún. Kí wọ́n má mọ̀ jẹ́ mi, kí wọ́n má mọ̀ jẹ́ mi, kí wọ́n má mọ̀ jẹ́ mi, kí wọ́n má mọ̀ jẹ́ mi. Àwọn tó fi rán mọ̀ jẹ́ kí wọ́n má mọ̀ jẹ́ mi, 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 kí wọ́n má mọ̀ jẹ́ mi. Àwọn tó fi rán mọ̀ jẹ́ kí wọ́n má mọ̀ jẹ́ mi.
Ee, kí wọ́n má mòjé mi náà, kí wọ́n má mòjé mi. Àwọn tó ń fìràn mòjé olójé, kí wọ́n má mòjé mi. Ee, eli kabikabi kàtúrà kúta yí àkọ́ àwọ̀. Yes. Wọ́n sí wọn ní mòjé mi. Ẹ wo, mo dúró ta láwùrà bí ọ̀rọ̀ Àdìó. Wọn ní mòjé mi, yẹ́sìkẹ́. Ah. Tony Adédípẹ̀. Tony Adédípẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálẹ̀tò eléyìí láti Dayo Agboola Radio TV. Tó bá yẹ pé àkọ́kọ́ yín rèé tẹ́ ń join wa, ẹ lọ download radio application wa. Ó wà lórí Google Play Store, Dayo Agboola Radio TV ní ẹ download ẹ̀, kẹ́ máa wò ó, kẹ́ máa gbọ́. Ẹ̀yìn orí péjì tẹ́ ti join wa yìí, ẹ máa pàdé wa bẹ̀ lójoojúmọ́. Ẹ̀yìn ẹ má kú òun bẹ̀ ẹ́. Àníkẹ́ bá wa dá sówe méjì yìí. Òwe méjì, wọ́n ní ilé là ń wò, ẹ̀ parí ẹ̀. Adìyẹ funfun, ẹ̀ tún parí ẹ̀. Òwe méjì tá a mú síta nìyẹn. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ti dá wa lóhùn, ṣùgbọ́n àwọn bóyá wọ́n gba àbí wọ́n ṣí. Muyideen Àyànkúnlé, àwọn náà ti dá wa lóhùn, àwọn bóyá wọ́n gba àbí wọ́n ṣí. Prince T Adé Adésìn, ẹ gbà mí. Prince T Alosin, I can see you. Prince T Alosin, God bless you, I can see you. Eh? Ah. Tí ẹ bá ń gbọ́ Súlè Àdìó Àtàwẹ́wẹ́ Akílẹ̀ òrè. Ah! Tí Alosin, wọ́n ní hello from Houston. Àwọn tí wà ní Houston, Texas nìyẹn o, wọ́n gbórí wọlé. Ẹ kú ẹ̀bọ̀ sórí ètò. Ẹ ṣé, thank you very plenty. Thank you very much, chinchin. Eh? Eh? Wọ́n ní we greet there from Texas. Àwọn tí wá láti Houston, Texas. Ẹ kú àbọ̀. Prince T Alosin, mo kí yín o, ẹ kú àbọ̀.
Olóhùn gbádùn sẹ́yìn ọjọ́ tọ́sí, ọjọ́ tọ́sí ló sọ̀rọ̀. Ẹ má fèsì sí mi lólóṣó, kì í ṣàṣẹ́wó.
Ẹ tí ìbáṣọ lóṣó kí wá ní. Ó dá o, ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀ o. Alhaji Sule Àdìó Àtàwẹ́wẹ́.
Akílẹ̀, Mr Packaging, public figure. Wọ́n kí gbogbo ẹ̀ mọ́lẹ̀ ní packaging yẹn kọjá bẹ́ẹ̀. Gbọ́, ẹ̀yin náà gbọ́. Christy Alosis from Houston, Texas, God bless you. I can see you, God bless you. Ẹ ṣeun, ẹ ṣeun tí ẹ join wa, ẹ ṣé.
Wọ́n tó bolókè nílẹ̀ ká tó ṣekú lásán. Àkìlẹ̀ lè ní ṣe tó kilẹ̀ mọ́ máa di. Bàbá kí bá ti káwọ́ sókè ọmọ tó ti rọ́ọ̀fẹ́. Ìjà ikú ó tó bolókè nílẹ̀ ká tó ṣekú lásán. Àkìlẹ̀ lè ní ṣe.
Ẹ ṣé, Akílẹ̀.
Bàbá kí bá ti káwọ́ sókè.
Àtàwẹ́wẹ́, ẹ ṣé. Ẹ ṣeun, ẹ jẹ́ lọ́dọ̀ Qdot, àwo tèmi náà hàn yín. Ẹ jẹ́ gbọ̀n kan tí Qdot sọ tó dà. Qdot alágbe òrè. Ẹ gbọ́.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí sógúndógójì nílé ayé. Adánsáré owó jóná. Bàbá Ìjẹ̀bú fẹ́yìn. Lagos boys wọ́n bínú, wọ́n bínú kọ́wọ́ fẹ́ wá Bugatti. Ọ̀fun ìṣẹ́kọ̀ ọba mọ́ ìmọ̀ ìmọ̀. Àwọn ló sọ̀tọ̀ òṣìṣẹ́ mọ́. Ọ̀rọ̀ yìí kọjá àjá àbálẹ̀ o. Ẹ jẹ́ ká fokùn bá dọ́là wálẹ̀ o. Kẹ̀kẹ́ ẹlẹ́mu náà fi kẹ̀kẹ́ márúwá.
One.
Ikú ọ̀gẹ̀dẹ̀ lórí banana island.
Ẹ ti rí báwọn. Àjẹ́ ìṣe tán ni. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò.
Orin wà láìka láì mo fẹ́ dá jẹ́.
Qdot alágbélẹ̀ ń gbọ́ yìí ní Wàpàlà lórí ètò Ṣọ́wọ́nyá
Pẹ̀lú bẹ́ǹsì funfun. Orin wà
láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní bàbá ló ń tà digital studio láti Beam Life to the World. Baltimore làwọn fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ẹni bàtọ̀ tí wá fẹ́ ní wá.
Àní bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀ bá wa dá sówe yìí. Ilé là ń wò ó dé ní èkejì, adìyẹ funfun.
Kí wọ́n tún sí ọ̀rẹ́ rẹ̀ ó bá dalẹ̀. Owó ìrè táwọn máa fi náwó afẹ́fẹ́. Kí ó dọ̀tí lórúkọ. Òyìnbó ló sọ̀rọ̀ kí ló wí? Ó fi mẹ́ńtàbọ́lọ́jì ọ̀fìn kàkàbúrà bí. Ó fi gbé ẹgbẹ́ kí ló ti wí. Má mọ̀ sọ́ọ̀sì, má mọ̀ sẹ́sẹ́, má mọ̀ sẹ́lẹ̀ tó mọ níbi bọ́ ìbọn. Ẹnu ọ̀sán fèrè sẹ́nu kíláàbù lálẹ́.
Àjẹjẹ tán ni.
Wọ́n ṣeun Ayọ̀dọ́bọ̀. Ìgbà tá a bá ọmọ léèrè pé báwo lọmọ ṣe. Orin wà láìka láì mo fẹ́ ṣáṣẹ́.
Gángan pọ̀n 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 pọ̀n.
Mo fẹ́ ra bẹ́ǹsì dúdú pẹ̀lú bẹ́ǹsì funfun. Orin wà láìka láì mo fẹ́ ṣáṣẹ́.
Ọbẹ̀ chatsẹ́, ọbẹ̀ chatsẹ́.
Mo fẹ́ sáṣẹ́ gbowó, mo fẹ́ sáṣẹ́ gbọ́là o. Wà láìka láì mo fẹ́ ṣáṣẹ́.
Ọbẹ̀ gun bẹ́ẹ̀sì dúdú àti bẹ́ẹ̀sì funfun.
Malaysia, Animoya, Mọ́kàbàtúbà yìí. Àjọ̀kọ́ síbẹ̀ kàmí yàtọ̀ gan. Àwọn alákùn sọ́tàyọ̀ ní jíwà gan. Ìgbéraga ló ń ṣe wọ́n. Débi máa wò bẹ̀rẹ̀ àtọ̀ ká lójú wọn. Ayọ̀mí lẹ́sẹ̀lẹ́sẹ̀. Mo fẹ́ káwọn èèyàn jàǹkànjàǹkàn. Èyí tó máa fún mi lówó. Àtẹ̀yí tí ń tẹ̀ mí lówó. Bẹ́ẹ̀ni, àwọn ń lè oṣù kò fẹ́ ṣàṣẹ. Àwọn ń lè dákú oṣù kò fẹ́ ṣàṣẹ. Àwọn ń lè oṣù kò fẹ́ ṣàṣẹ. Àwọn ń lè dákú oṣù kò fẹ́ ṣàṣẹ.
Ẹ wò ó, tán bá sọ tọlọ́pọlọ, tán bá pọ̀ lọ́pọlọ nínú àwọn tá ń kọrin lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Qdot alágbe ìkan nínú wọn o. I'm telling you, believe me, believe you.
Andasi ló ṣe wọ́n jọ́. Ẹ bá mi kí Sàkí Olú o. Ẹ̀sùn mi agunbí adé. Bí bẹ́sẹ̀ tó kí ẹ jàre. Àbí kẹ́kẹ́ fi rí nǹkan. Ọ̀tá ńlá Pasuma wọ́n ń jà. Ṣé wọ́n di yàtọ̀ mi? Ṣé Àlàó mọ̀láìka? Ọ̀rọ̀ èèyàn bílékì òní. Bílékì wọ́n pa Bímbọ́lá. Àbíbọ́lá màmá dá mi. Kò bá dé rí ọ̀rọ̀ òyìnbó. Ẹ̀dùn báyìí ní Kòtónú. Igi ló ń káríga. Àbíṣẹ́ mọ̀ pé ẹ lórúkọ.
Ó ṣeun ṣeun, ọbẹ̀ cháchẹ́, ọbẹ̀ cháchẹ́. Ẹ jẹ́ dọ́dọ̀ Ṣọlá Allyson o, òun náà nímọ̀ràn tó fún wa. Ṣọlá Allyson rèé.
Lórí ilẹ̀ yóò kí n ṣoríire. Lórí ilẹ̀
Lórí ilẹ̀ yìí kí n ṣoríire. Àní lórí ilẹ̀ tá a wà yìí kí n jẹ́yàn. Lórí ilẹ̀ tá a wà yìí o kí n lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yìí wá pàṣẹ sí ibikíbi tí n bá wà kí n ṣoríire. Ayé. Ṣọlá Allyson rèé o. Mo láàkì orin tiẹ̀ náà kọjá bìkíáfù, orin ìbílẹ̀ ni. Yóò sì kọ́ tí ó wọnú ẹ̀ ẹ̀yìn. Orin tó yẹ ká máa play ní Nàìjíríà lójoojúmọ́ rèé, kọ́lá ń jọ́ dáa fún Nàìjíríà ilẹ̀ wa.
Ẹ̀dá ọgbẹ́nu mi ṣàṣẹ kórè ilẹ̀ mi kò ṣe é. Lórí ilẹ̀ yóò kí n ṣoríire. Lórí ilẹ̀ yóò kí n jẹ́nìyàn. Lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Bá a bá ròkun, bá a bá rọ̀ṣà, ilé gbogbo.
Bẹ́ẹ̀ ni àgò àjò òdùn bí ilé.
Ilé làbọ̀ sí.
Nàìjíríà tí gbogbo wa ní kò gbúdọ̀ bàjẹ́ láíláíláí fàbàdà.
Nàìjíríà sọ wá sí rere ká ní sùúrù èyí tó lọ́jọ́. Lórí ilẹ̀ yóò kí n ṣoríire. Lórí ilẹ̀ yóò kí n jẹ́nìyàn. Lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Ìrònú dá nǹkan.
Mo ní béèrè méjì la béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa. A fi òwe méjì síta.
Tèmi tìrẹ lájọ ṣé ó dọwọ́ wa ta.
Òwe méjì la gbé síta.
La fi sọ̀yà jèjì ọwọ́ kan gbẹ̀rù dórí. Ká sowọ́pọ̀ ká
Ilé là ń wò.
rẹ̀ á kún ọ lọ́wọ́.
Òun lòwe àkọ́kọ́. Adìyẹ funfun. Òun lòwe kejì. Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí ká tó kúrò lórí ètò. Mo lẹ́ lè pè wá wọlé tàbí kẹ́ ẹ táàpù ẹ̀ wọlé. Ayọ̀túndé Ayọ̀dìran, àwò bàbá ló ń ta. Àwọn ti dá wa lóhùn méjèèjì. Àti ní sọ fún wọn bóyá wọ́n gbà àbí wọ́n ṣí. Muyideen Àyànkúnlé, àwọn dá wa lóhùn ẹyọ kan bẹ́ẹ̀, ilé là ń wò. À ń retí ẹ̀yin èèyàn wa tó kù kẹ́ ẹ dá wa lóhùn yẹ́sìkẹ́. Tó bá jẹ́ pé replay lẹ́yìn ń wò lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin náà lè dá sí i. Ẹ dá sí i kẹ́ ẹ wá pè mí sórí 443-760-8578, 443-760-8578. Ìyún lẹ́yìn ètò ní o. Ṣùgbọ́n lórí ètò báyìí, ẹ pè sí 443-410-2427. Bóyá jẹ́nu ẹni tó bá jìjì ẹ̀sìn, ìjà rẹ̀ ló ń jà, àbí Ọlọ́run bèrè olùgbèjà.
Àlàáfíà wa máa ló fẹ́ ká tún.
Yóò bá dá fún ọ, arábìnrin, yóò dá fún ọ. God bless and for you gidigidi gbọ́n.
Ọlọ́run kan là ń ké sí, ká sowọ́pọ̀ ká bẹ̀bẹ̀ sí kó lè padà yẹ gbogbo wa. Lórí ilẹ̀ yóò.
Ọláwálé Ògúntóyè, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní láago 5 lónìí, ẹ pàdé Ọládé Ọ̀rọ̀ Pọ̀ lórí ètò Àyọkà láago 5 ni. Aago mélòó ló jẹ́ lọ́dọ̀ yín? Ẹ̀yẹn kàkúlẹ̀tì ẹ̀. Ẹ kú àbọ̀.
Ibi orí dání sí làágbé, tèmi tìrẹ lájọ ṣé ó jọ̀wọ́ wa takọtabo. Àgbájọwọ́ la fi sọ̀yà àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí. Ká Lórí ilẹ̀ yóò kí lówó lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí i.
Ẹ wò ó, lórí ilẹ̀ yìí màá ṣoríire, lórí ilẹ̀ yìí màá jẹ́yàn, lórí ilẹ̀ yìí o màá lówó lọ́wọ́, lórí ilẹ̀ yìí màá dẹni pàtàkì. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí pàṣẹ sí àṣẹ́gun, ọ̀rọ̀ jáde, àṣẹ́gun.
Fàṣẹ sọ̀rọ̀ wa ká gbórí ilẹ̀ yìí ṣe rere. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí i. Bá a ṣe wá ní ká máa rí, bá a ṣe rí kó máa tó wa lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí i. Bó ṣe ń tó wa lọ́wọ́ kó jàjẹ́ mọ́nú, bó ṣe ń jàjẹ́ mọ́nú kó bá wa.
Àṣẹ.
Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí i. Bá a ṣe lù ú ní kó máa dún.
Bàbá ṣe ń lù kó máa dún, kó mọ̀ yà mọ́ wa lọ́wọ́.
Ká gbórí ilẹ̀ ń ṣe.
Orí ètò Ṣọ́wọ́yá náà la wà ọ̀, ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu ẹ̀yìn, ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu. Òwe méjì tá a jù síta.
Tí ń ṣàn àṣẹ rẹ ní dá padà fún wa.
Ilé là ń wò, ẹ parí ẹ̀. Adìyẹ funfun, ẹ parí ẹ̀. Ẹ bá wò ó, a níbi ìṣẹ́jú 6 sí lórí ètò, ṣùgbọ́n ká tó palẹ̀ mọ́, wọ́n wọ yàrá àkéde lọ lẹ́ẹ̀kan sí. Wọ́n wọ yàrá àkéde lọ lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kí Ṣọlá Allyson kọrin ẹ̀tán ni ayin.
Ẹni tó nílẹ̀ máa gbọ́ bá wa fàṣẹ síre wa. Ojú àánú rẹ̀ la bẹ̀bẹ̀ fún, ṣíjú àánú wò wá ọ bàbá. Alálẹ̀ ilẹ̀ yìí bá wa fàṣẹ sí àṣìpẹ̀ sí ọ.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́yá.
Ló máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìbò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́yá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ everywhere o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV.
Kò sẹ́jẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
The ultimate in audio visual. Babalonta Production. The ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájé bugbájẹ́ olówó ọjà bàbá òǹkóhùn ẹ̀pẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájé bugbájẹ́. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àtiwálá àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 6 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola ti lò níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ làtọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò náà, Àyọkà nírọ̀lẹ́ òní o. Àyọkà lórí ètò Àyọkà, Àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ní Dayọ̀ Agboola Rédíò TV nírọ̀lẹ́ òní láago 5 ẹjọ́ ìwà. Bẹ́ẹ̀ ni à ń gbìyànjú àti round up náà nìyẹn. Tẹ́ bá wojú aago yín, aago 2:30 gẹ́gẹ́ lólù. Lẹ́yìn orin ilé ìyá wa pé Ayéfẹ́lẹ́ kó wá kórè àkọ́jáde ìlú lé wọ́n kàfà.
Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Ẹ̀yin ará, ẹ̀ máa gbọ́. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kégbe owó. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kégbe owó. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ń tẹ̀ wá láti bẹ̀rẹ̀ ètò.
Bí Sisi múra gẹ̀gẹ̀, wọn ká.
Ẹ ṣé, àdúpẹ́.
Àní bí Sisi
Ẹ̀yin tí ẹ jẹ́ ń wá lórí Sami Dayọ̀ Agboola, ẹ ṣé, àdúpẹ́.
Wá sọ fún ẹni pé mo béèrè ẹ.
Ẹ̀yin tí ẹ jẹ́ ń wá lórí Babalóńtà, ẹ ṣé, àdúpẹ́.
Irọ́ ló ń pa
Ẹ̀yin tó yẹ pé lórí Dayọ̀ Agbo Media Diamond lẹ́tí wò wá, ẹ ṣé o.
Mo béèrè ẹ títí.
Ẹ̀yin tí ẹ ń wò wá lórí Dayọ̀ Agboola Rédíò TV, àdúpẹ́ lọ́wọ́ yín.
Irọ́ ló ń pa o.
Ẹ̀yin tí ẹ ń wò wá live lórí YouTube, ẹ ṣé o, àdúpẹ́.
Ẹ̀ tó pé lórí ló ń tẹ́ bàbá lẹ ti wò wá lórí Instagram, àdúpẹ́. Ẹ̀ tẹ́ wò wá lórí Samis lórí Instagram, àmọ̀dúpẹ́. Ẹ̀ tẹ́ wá ń gbọ́ rédíò wa, Dayọ̀ Agboola Rédíò TV, tẹ́ install ẹ̀ sórí fóònù yín àbí tẹ́ ń gbọ́ láti inú wẹ́bsáìtì wa, ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pàdé wa tó bá di láago 5 lónìí lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Yes, ìwé tá ń kà, ìwé tá ń kà, wọn rántí rẹ, ẹyin wọn rántí ẹ, ẹyin wọn rántí ẹ. Tó bá dago 5, ẹ pàdé wa. Yes kẹ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, gbogbo yín la kí. Ẹ gbádùn orin náà ń bọ̀. Àwọn orin ayé ìgbà yẹn wọ́n létò ẹ̀rí bí bass ṣe ń wọlé, bí tó ṣe ń wọlé, tí voice ń wọlé lọ́tọ̀. Let's go there. Ah. Eh? Tenor sax nìyẹn. Ah. Ó ta lẹ́nu. Ah, ó kọjá bẹ́ẹ̀. Hey. Yéè. Àwọn orin lẹ̀ ń gbọ́ yẹn.
Ìlú le o, kò sówó lóde.
Ṣé lóòótọ́ nílùú le?
Ìlú le o, kò sówó lóde.
Orin ti pé bíi 30 years o.
Obìnrin kígbe, ọkùnrin kígbe.
Ó dẹ̀sí wà evergreen.
Kálukú ló kégbe owó.
Bó ṣe jẹ́ gan nù.
Obìnrin kígbe, ọkùnrin kígbe.
Everybody ló béèrè owó.
Kálukú ló kégbe owó. Bí Sisi múra gẹ̀gẹ̀, wọ́n á ká ẹ̀ mọ́lé. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọ̀rẹ́ mi? Bí Sisi múra gẹ̀gẹ̀, wọ́n á ká ẹ̀ mọ́lé. Wọ́n ní mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Àníṣe
Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn.
Mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni.
Irọ́ ló ń pa o, dọ́là ló ń wá yẹn. Sami Jubi, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ ń bá bọ̀rẹ̀ ọ̀fẹ́ ń kọ́, ó bá dùn o. Ẹ ń bá bomi ìṣanwọ́, ó bóúnjẹ. Ẹ níbí la fètò kalẹ̀ sí. Bàbá wa Ayéfẹ́lẹ́, ẹ̀yin náà ẹ bá wo orí ètò. Ẹ bá kọrin parí lọlé. Let's go there, let's go there, let's go there.
Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kango kango. Kó máa ró, kó máa ró, kó máa ró, oró agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kango kango.
Pàdé nírọ̀lẹ́.